Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín, orúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Alhaja Mistura Adéròmù Àṣàfà, táwọn olólùfẹ́ mi mọ̀ sí Tèmi ní Success.
Success, ó ti wá di success báyìí.
Lágbára Ọlọ́run.
Ẹ ó yá, ó yá, Ọlọ́run, ó yẹ ẹ̀kọ́, ẹ̀kọ́, ẹ̀kọ́.
Tèmi ní success, tèmi ní success, tèmi ní success, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi. Ọba tá a láyàrá òbí gbà bẹ́ẹ̀ fún mi o Allah.
Tèmi ní success. Lẹ́ẹ̀kan sí à. Tèmi ní
Ní success, ẹ̀ mú ní kọ. Ní success.
Ìròyìn lèmi ṣe yá. A máa rí mílíọ̀nù, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, àwa sí Man Awards ni o.
Sẹ́yìn náà wà lára àwọn nominee ní ẹ bá.
Yeah, wọ́n nominate mi ní four categories.
Báwo ni a jẹ́ four mẹ́rin tó ń gbogbo ẹ̀rọ lé ní?
Ọjà Àbí.
Ó yá, àwọn wo náà nominate fún?
Wọ́n nominate me as one of the best Islamic artists female. Wọ́n nominate mi ní, I think, both male and female.
Really?
So wọ́n tún nominate mi ní Face of Islamic Music. Wọ́n tún nominate the album mi as one of the best 2017.
For being in this field for so many years. This nomination is really worth it. Ṣé ìwé nǹkan tẹ́ put together ló fa ilé?
Bẹ́ẹ̀ni, because àwa náà ń ṣiṣẹ́ àdúró. So torí ẹ̀ ni àwọn náà dà pé àwọn náà rí ń ta ṣe náà èwo ń pé I deserve nǹkan ìkan fún wa.
Ẹ ti kọrin rẹpẹtẹ. So just ẹ kọ̀ọ̀kan tẹ́ pẹ́ mọ̀ pé ah tẹ̀mẹ́tẹ́ yìí wọ́n ẹ yẹn fọṣọ. Ọmọ yẹn tẹ́ ń lo bẹ́ẹ̀ ń lo laundry machine lọ. Ẹ pẹ́ a máa wá ẹ̀kọ́ ẹ káwọn èèyàn gbọ́n lé.
Ẹ jẹ́ àrántí níbo la ti ń bọ̀ wá, níbo la dé dúró, níbo níbi tá ń lọ, níbo la ó padà sí o. Èyí la ó fi mọ́ wa tá ò wù láyé. Kò ní wojú wa, kò ní wá wọ́ wa, kò ní wojú wa, kò ní wá wọ́ wa. Ọkàn wa ni ó wò dájọ́, ó dá mi lójú.
My Mistura is married now.
Yeah.
About the experience here, tell me.
It's been very wonderful because I married my best friend. Mi ní problem.
Alhamdulillah.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ó sí.
Allahumma amin.
Intan tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́ ló ń ṣe fún wa láìpẹ́.
Bí easily láì àmín inshallah. Thanks so much for coming.
You're welcome. Yes, sir.